Ìgbìmọ̀ ọ̀tẹ̀ ó ti ń lọ gidigidi báyìí lórí ìjọba Tinubu. Bẹ́ẹ̀ ni ó dàbí pé àwọn Haúsá Fúlàní wọ́n ti fẹ́ máa gbé ète wọn jáde o lórí bí ọ̀kan pàtàkì lára àwọn òṣìṣẹ́ Tinubu tó jẹ́ ara àwọn àgbà ilẹ̀ Haúsá tó tún jẹ́ olùdámọ̀ràn lórí ọ̀rọ̀ òṣèlú níléeṣẹ́ ààrẹ, ìyẹn Bàbá Hakeem Ahmed, bó ṣe kọ̀wé fipò sílẹ̀ kúrò nínú ìjọba Tinubu, tó sì jẹ́ pé ọ̀rọ̀ ọ̀hún ó ti di nǹkan ńlá, ó ti di ariwo ńlá táwọn èèyàn tí wọ́n ń gbà mọ́ra wọn lọ́wọ́ bí ẹni gba ìgbà ọtí. Ẹ rántí pé láti lè dùn àwọn Haúsá àtàwọn Fúlàní tó jẹ́ pé ìbò wọn ló pọ̀ jù nínú ètò gbé Tinubu wọlé ipò ààrẹ lọ́dún 2023 ni ló jẹ́ kí Tinubu kó yan ọ̀kan pàtàkì lára àwọn àgbà ilẹ̀ Haúsá, ìyún Alhaji Baba Hakeem Ahmed, tó jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Haúsá, Northern Elders Forum, tó sì jẹ́ pé olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ òṣèlú, èèyàn Special Adviser on Politics on Political Matter, òun ni wọ́n yan Baba Hakeem Ahmed sí. Iléeṣẹ́ ààrẹ ló sì ti ń ṣiṣẹ́, ṣùgbọ́n ọ́fíìsì igbákejì ààrẹ Sẹ́nitọ̀ Kashim Shettima ó ní Alhaji Baba Hakeem Ahmed ní ó ti ń ṣiṣẹ́. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé lọ́sẹ̀ bíi 2 sẹ́yìn ìní Baba Hakeem Ahmed ló mà ti kọ ìwé fipò sílẹ̀ tó lóun ò ṣiṣẹ́ mọ́ níléeṣẹ́ ààrẹ, tóun ò bá Tinubu àti Shettima, òun ò bá wọn ṣiṣẹ́ mọ́. Bó tilẹ̀ jẹ́ pé wọn ò jẹ́ kó lu síta, kò sì sẹ́ni tó mọ̀ pé Bàbá Hakeem tiẹ̀ ti kúrò nínú ìjọba Tinubu. Ṣùgbọ́n ìwé ìròyìn Daily Trust inú mọ́ àtú àṣírí náà nínú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ìpè àwo ti lọ o, Alhaji Baba Hakeem Ahmed kò ṣiṣẹ́ nínú ìjọba Tinubu mọ́, ó sì ti kọ̀wé fipò sílẹ̀. Ṣùgbọ́n nígbà tí ìròyìn náà ti jáde ní làwọn èèyàn padà fìdí ẹ̀ múlẹ̀ pé òdodo ọ̀rọ̀, òtítọ́ ọ̀rọ̀ ni o, Bàbá Hakeem Ahmed ó ti kúrò nínú ìjọba Tinubu lóòótọ́, ó sì ti kọ̀wé fipò sílẹ̀, kò bá Tinubu ṣiṣẹ́ mọ́. Ǹjẹ́ kí wá ló lè dé, kí ló dé tí irú Bàbá Ahmed tó fi fiṣẹ́ sílẹ̀? Òun gan ni ìbéèrè táwọn èèyàn ń béèrè o. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé bí inú àwọn àgbà ilẹ̀ Haúsá àtàwọn alágbára ilẹ̀ Haúsá bí ò ṣe dùn síjọba Tinubu ni ló fà á gan tí Bàbá Hakeem Ahmed tó fi kúrò nínú ìjọba Tinubu. Ẹ sì rántí pé mínísítà kékeré fọ́rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè yìí, Minister of State for Defence, ìyún Alhaji Matawalle, ó ti sọ ní ọdún tó kọjá pé àwọn Haúsá àti Fúlàní tó wà nínú ìjọba Tinubu wọn ṣiṣẹ́ tó. Ó ní gbogbo bá ṣe ń kọlu Tinubu ní Haúsá tó ń fẹnu àbùkù kàn án, ó ní òun rò pé gbogbo àwọn táwọn jẹ́ Fúlàní àtàwùsá nínú ìjọba Tinubu ló yẹ káwọn lọ́ọ́ máa gbèjẹ, ṣùgbọ́n tó ní ó jẹ́ kàyéfì pé gbogbo àwọn ọ̀pọ̀ àwọn ni ó dákẹ́ tí wọ́n lè gbìjà Tinubu. Eléyìí tó ní ó fi hàn pé wọ́n ń dalẹ̀, wọ́n ń gbàbọ̀dè, wọ́n sì ń ṣiṣẹ́ tako Tinubu lábẹ́lẹ̀. Kódà ó fẹ̀sùn kan Bàbá Hakeem Ahmed pé gẹ́gẹ́ bí ipò ẹ̀ nínú ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Haúsá, Northern Elders Forum, ó yẹ kó lè máa sọ̀rọ̀ gbèjà Tinubu. Eléyìí sì ni agbọ́pọ̀ jẹ́ ká máa fura sí Bàbá Hakeem Ahmed ipò ń gbàbọ̀dè fún Tinubu lábẹ́lẹ̀, kó tó wá di pàṣírí tú pé ó ti kọ̀wé fipò sílẹ̀, ó sì ti kúrò nínú ìjọba Tinubu báyìí.